Ó ní mo fẹ́ kó o ṣe interview. Mo ní interview pé kí ni? Ó ní bá ṣe pẹ́ lólógùn kó o deny ìgbọ́. Mo lólógùn ní mí, mi lè deny ìgbẹ́ mi ṣe lóògùn. Mi ìfògùn pààyàn, mi ìfògùn ṣàbúrú. Ìlọsíwájú mi sínú mi ilé mi wá. Torí ẹ̀ mo sọ pé jíjí tí mo jí o, ìfà mi mò ń kí. Ọmọ òrìṣà tó ju fáwọn làjí kí. Tèmi sani pé káyé tèmi ọ̀dà. Jíjí tí mo jí, ìfà mi mò ń kí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ẹni ṣe rere táyé ń rò pó ń ṣe kà, Ọlọ́run ló yé. Ẹni ṣèkà táyé ń rò pó ń ṣe eré ṣèbọ́, Ọlọ́run ló mọ̀. Náà fi ń sọ pọ́run mà ní ó mọ ẹni tí ó là. Orin Aláàjì wa, bàbá wa Saheed Òṣùpá ni, bàbá wa ńlá ni wọ́n. Wọ́n ti kọrin yìí, àwa ń bẹ ń lé kí ó lọ́dún náà lọ́hùn tí mo ti há ọ̀rọ̀ yìí sórí. Wọ́n ti ń ṣe wáàsí fún wa bọ̀ tipẹ́. Ṣáájú kí n tó sọ̀rọ̀ síwájú rárá, mo gbọ́ pé àwọn àfáà kan ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ wọn lẹ́yìn ìgbà tí wọ́n kọrin, tí wọ́n ń ṣàlàyé pé ìmáa jí pé Ifá láràárọ̀ làwọn fi ń rárùn ṣe. Wọ́n láwọn àfáà kan ń yarí, wọ́n ń fapá jánú. Ǹjẹ́ ṣé lè dájú kọ́ Alhaji Saheed Òṣùpá? Wọ́n lóògùn jù yín lọ, ẹ̀yin náà lẹ̀ ń ṣoògùn fún wọn. Olóògùn jọ níyìn. Ẹni oògùn tí ẹ bá pọ̀ jù, ẹni ó rówó ṣoògùn jù nínú yín, òun ni ó lágbára jù nínú yín, àbẹ́ni ó bá dájú jù. So kì í ṣe ẹ̀yin àáfàá olóògùn tó jẹ́ pé ẹ̀yin náà lẹ̀ ń wí fún wọn pé kí wọ́n ó sáré. Ẹ̀yin náà lẹ̀ ń ṣagbátẹrù oògùn yìí fún wọn. Ẹ̀yin kọ́ lẹ̀ tún mọ́ threat wọn mọ́ pé kí wọ́n mọ̀ wí tí wọ́n wí wọn. As far as Ọlọ́run ọba àlekè ọlá is concerned, àtẹ̀yìn àtàlájì Saheed Òṣùpá, olóògùn jọ ni gbogbo yín. Ẹ dákun, ẹ jẹ́ kí n ṣe wáàsí fún bàbá wa Alhaji Saheed Òṣùpá díẹ̀. Ẹni bá yípo òun ò mọ̀gò Òṣùpá, irú ẹni bẹ́ẹ̀ a jẹ́ pé nú ìwò ilẹ̀ ní gbé. Tó bá ṣe wípé Alhaji Saheed Òṣùpá bá jẹ́ àfáà tí wọ́n lọ lé kí ó ní, mi rò pé èèyàn kankan wà nílé ayé tí ó wù mí kí n tẹ́ tíra sí níwájú láyé tó tó wọn. Ah, ọgbọ́n yìí pọ̀ púpọ̀. Àmọ́ bàbá wa Saheed Òṣùpá, ẹ ti ń ṣe wáàsí bọ̀ fún wa látìgbà tá a ti ń bẹ ń kékeré. Ẹjá wa náà ó ṣe wáàsí fún yín lé ní o. Anabi Ibrahim alayhi salam, Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ fún wa nínú Al-Qur'an. Ń wá wí fún bàbá rẹ̀ láàrin kan, ó ní yá abat, bá mi, inni qad ja'ani minal ilmi ma lam ya'tik. Ohun tí ò dé wá bá ẹ nínú mímọ̀, Ọlọ́run ọba ti ṣì hàn mí. Fattabi'ni, èmi ni ó tẹ̀lé, ahadika siratan sawiyya. Yìí fi ẹ́ mọ̀nà lọ sójú ọ̀nà Ọlọ́run ọba ní tòótọ́. Ohun tí mo fẹ́ ṣe fún bàbá wa, aṣáájú wa Alhaji Saheed Òṣùpá lé ní, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé ni wọ́n. Ṣùgbọ́n gbogbo bá ti wù kéèyàn ó tó láyé, yóò tẹríba fún wisdom Ọlọ́run ni. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń bí nípa pé oògùn lẹ́fín rí progress, Ifá lẹ̀ ń sìn, ọ̀nà méjì ní bẹ́ńbẹ́ o. Àkọ́kọ́, ó ní philosophical error. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ó ní Islamic error. Ọ̀rọ̀ tó yọ yín kò nínú fold Islam tán yányán ni. Bẹ́rù bá tiẹ̀ ń bá àwọn àfáà kan tí wọn ò lè wí fún yín, àfikà wò wí fún yín. Ẹ já wo philosophical flaw tó wà nínú ọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé ó ní làákàyè ní philosophy king, philosophy doctor. Ẹ já wò ó philosophically, ẹ jẹ́ ká wò ó logically. Àfáà wa, bàbá wa King Dr. Saheed Òṣùpá, bẹ́ẹ̀ bá wípé oògùn tẹ́ ń ṣe òun ló jẹ́ kẹ́ ẹ máa ní progress láyé, kí ló ṣàwọn baba aláwo yín tí wọn ò tí ì ṣe fónífújì míì kó dàbí yín? Bẹ́ẹ̀ bá ronú sí dáadáa, ẹ̀rí pọ́lọ́wọ́n ọba ló select yín tó fún yín lógo. Ọlọ́wọ́n ọba àlékè ọlá ní inna rabbaka yabsutu rizqa liman yasha'u wa yaqdiru. Ọlọ́wọ́n ọba rẹ̀ ní mọ́ pín àsìkí, a pín ìfẹ́ lòmíì, a ní kó gbáàyè kó pọ̀ púpọ̀, wa yaqdiru, tó bá sì wù ú, a ní kí tẹlòmíì ó mọ́tò nǹkan. Decision Ọlọ́run ní ògùn yóò lágbára kankan lórí ẹ̀. Bọ́bá wa ṣe pé ní tòótọ́ ẹ wá gbàgbọ́ wípé oògùn tẹ́ ẹ ṣe, ifá tẹ́ẹ̀kì lẹ́ fi débi tẹ́ ẹ délé ní, bọ̀dá wa, aṣáájú wa, bàbá wa Saheed Òṣùpá, ẹja bí yín léèrè o. Ǹjẹ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n dé lẹ́yìn yín nísìnyí, àwọn Davido, àwọn Wizkid, àwọn Ọlámídé, ǹjẹ́ àwọn eléyìí ohun, ǹjẹ́ wọ́n rí babaláwo tó gbóná ju tiyín lọ ni? Àbógun tẹ́ ń ṣe látọ̀dún ìyàbẹ̀ rìlẹ́ǹtì inú ẹ̀ nífà òfin gbè yín mọ́ lókìkí yín òfin tó tàwọn eléyìí ohun. Bẹ́ẹ̀ bá gbé torí pé wọ́n ń sòyìnbó ni wọ́n ní wider audience, Ọlámídé ń kọ́, ọmọ tí wọ́n bí lẹ́yìn yín ni, lẹ́yìn yín ló dé òkìkí àtowó ẹ̀, azìkí ẹ̀ ojú ti yín lọ. Ńlẹ́ fi mọ̀ yín pé gbogbo eré ayé tẹ́ ṣàkótó nǹkan kan ń tọ́lọ̀ ń fẹ́ fi yín ṣe ló fi yín ṣe láyé yẹn. Nínú ètè àṣetáàní lẹ fi ń ṣògùn yín tẹ̀ ń tẹ̀síwájú. Rẹ bá wá ń wí pé ń tẹ̀ ń ṣe yìí lẹ fi ń rí protection lọ́dọ̀ Ọlọ́run, níbo làyìnlá Ọmọwúrà wà? Gbogbo agbára tẹ ní bàbá wa Saheed Òṣùpá, ǹjẹ́ ẹ ti bá Àyìnlá Ọmọwúrà nírìn àjò? Ǹjẹ́ ẹ ti bá àwọn ẹlòmíì tí mi fẹ́ dákọ̀ nínú àwọn aṣáájú yín tí wọ́n jẹ́ alágbára? Ǹjẹ́ ẹ ti bá wọn? Ẹ̀mí yín tó ṣẹ́kù wíwọ Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni o, kì í ṣagbára, kì í ṣọgbọ́n, kì í ṣe fá. Ńlá fi ń wí fún yín pé philosophy tẹ́ ń lò yẹn nípa pé bóyá agbára yìí ló gbé yín rìn, philosophy yẹn ò fẹsẹ̀ múlẹ̀. Gbogbo ẹni bá jó ní làákàyè tó wọ environment yóò máa wá wò. Àwọn ọmọ cryptocurrency kan tún ti dé nísìn, gbogbo ń tẹ́ fogún ọdún kójọ pátápátá ní azìkí, Kò tó tí wọ́n fi ń ṣe fàájì lọ́jọ́ kan. Irú fáwo làwọn yẹn pàdé tẹ́ pàdé? Irú agbára wo ni wọ́n rí tẹ́ rí? Irú oògùn wo lẹ ní làwọn ọmọ yẹn ní tẹ́ ẹ̀ ti ní? Alhaji wa Saheed Òṣùpá, Ọlọ́run ló láàzìkì ló fi jẹ́ pé gbogbo agbára tẹ́ ẹ ṣá ẹ ní ju dédé bẹ́ẹ̀ ti ní òun lọ. Ẹ dákun, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run lénìí. Mo mọ̀ pé mùsùlùmí ni yín, agbọ́yé lẹ́ni, torí pé àwọn àfáà tí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín, àwọn náà ni wọ́n ń ṣògùn fún yín. Nígbà tó yá lẹ́yìn tó padà wá ṣògùn jù wọ́n lọ. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, mo sọ pé religious flaw ni. Gbogbo ẹni bá pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run tó wà ràn lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀, ẹlẹ́bọ pọ́nbélé ni o. Àwọn àáfàá lè mọ̀wé fún yín, kì í ṣèmi ni mò ń sọ fún yín. Ẹ jẹ́ kí n dá yín padà sínú Alukur'an. Ọlọ́run ọba ń ka àwọn èèyàn tiẹ̀, ibi ó ti gbọ́rọ̀ ni wípé ó ní wa ibadu Rahman allazina yamshuna ala al-ardi hauna fa iza khatabahumul jahiluna qalu salama. Ó fẹ́ ṣàlàyé àwọn wo lòun mọ̀ sẹ́rú lọ́dọ̀ ẹ̀. Nígbà tí wọ́n ń kà wọ́n bọ̀, ó ní wallazina la yad'una ma'a Allahi ilahan akhar, nínú làwọn tó jẹ́ pé wọn kì í pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ń ṣàlàyé ẹ̀ fọ́dà. Wala yaqtuluna an-nafsa allati harrama Allahu illa bil-haqq, wọn kì í ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Wala yaznuna, wọn kì í ṣe oníṣìnà. Wa man yaf'al zalika yalqa athama, gbogbo ẹni ó bá ṣe nǹkan kan nínú àwọn nǹkan tá a kà yìí, á kó sínú àwọn ẹ̀ṣẹ̀ tó lágbára o. Yudha'afu lahu al-'azabu yawma al-qiyamati wa yakhludu fihi muhana. Ó bá dọjọ́ gbé ní alikiyama, ìyà dọ́bù ní bẹ fún, yóò sì máa gbé bẹ̀ lọ gbére ni, kò ní òkú pé yóò jáde. Ṣùgbọ́n wá ní o, illa man taba wa amana wa amila saliha, gbogbo ẹni bá wá padà lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣàlàyé fún, bá ti ń ṣàlàyé fún yín tó, ó wá ṣiṣẹ́ dáadáa, ó tún bá sọ́lọ́hun, ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanat, àwọn èèyàn lọ́lọ́run bá máa fi déédéé dáadáa tí wọ́n bá ṣe lẹ́yìn ìgbà náà, Ọlọ́run bá máa fi pa aburú wọn rẹ́. Gbogbo dáadáa yẹn, gbogbo aburú yẹn, Ọlọ́run ó parẹ́. Ṣẹ́rí bí a ti gbọ́rọ̀ yìí nípa àwọn tí wọ́n kì í pe nǹkan kan míì lẹ́yìn Ọlọ́run, ẹ jẹ́ n fi àyà mi ṣàlàyé ẹ̀. Ọlọ́run ní inna Allaha la yaghfiru an yushraka bihi, Ọlọ́run ọba kì í ṣàforíjìn kẹ́yìn ó ṣẹbọ pẹ̀lú ẹ̀. Ó ṣàlàyé láàrin kò fi nǹkan kankan, wa yaghfiru ma duna zalika liman yasha. Àmọ́ tó yàtọ̀ sẹ́bọ, ohun tó kéré sẹ́bọ, torí pẹ̀sẹ̀ tó tóbi jù nínú ẹ̀sìn wa nìyẹn, ká pe nǹkan míì, káíwò pọ̀ ní provide yaziki, ohun tí yóò dá wa níjọ́ tá ń bọ̀ wá sáyé, ohun tí yóò mọ bọ́lọ́run ọba ti dá wa tó kọ kádàrá wa, ká máa wá wò pọ̀ ní supply wa ní àsìkí tá a fi ń jẹ, tá a fi ń mu. Ẹ bá wà àwọn olówó ayé, àwọn Elon Musk, àwọn Bill Gates tí wọ́n ní access àwọn nǹkan yìí, àwọn ọmọ wa rẹ́rìn pé bó làwọn èèyàn dúdú ti rí báyìí. Ọlọ́run wípé ẹ má ṣẹbọ, Ọlọ́run ọba ní fún ẹ̀dá. Nígbà Ọlọ́run á pé òun ò kí ń ṣàforíjìn ẹbọ yìí, nípadà wá ń fún wa ń bò míì pé qul ya ibadiya allazina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah. Èyí tẹ́ ẹ bá ti kọjá àyè tẹ́ ẹ ṣẹbọ, tẹ́ sì tún admit ẹbí tí yín báyìí, bàbá wa Òṣùpá, Ọlọ́run ọba ní ká wí fún yín pé kẹ́ ẹ má ka ọkàn kúrò nínú orí Ọlọ́run, pọ́lọ́run lè foríjìn yín o. Inna Allaha yaghfiru dhunuba jami'a, ó dàálẹ̀ fún atẹ́yán níbi gbogbo ẹ̀ṣẹ̀ ní máa foríjìn. Bó bá wá ṣe wípé ẹ bá fẹ́ máa wá kí ifá lọ gẹ́gẹ́ bí orogún fọ́lọ́run ọba, kẹ́ máa sọ la ilaha illallah lápá kejì níta, kẹ́ máa ṣẹbọ lábẹ́lẹ̀, àti gbogbo àwọn àfá àtẹ̀rí tẹ́ ẹjọ́ ń ṣe, mí ò fi bò ó, bọ́lọ́run ọba ti wí ni mò ń wí fún yín. Àtẹ̀yìn àtàfá àtẹ̀rí tẹ́ ẹjọ́ ń kí ifá yìí, wọn sí lójú ọ̀nà Islam o. Bàbá wa Saheed Òṣùpá, ẹ má bàbá ẹ lọ sọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ máa wá kí ifá lọ, ẹ rántí nǹkan kan o, ẹ jókòó ti ifá yẹn ò, kẹ́ ẹ máa sìn. Kí ló dé? Láti bàtà ti wà ń lé kí wọ́n ti kọ́ wa wípé man kanat ni'matuhu wasiba kanat ta'atuhu wajiba. Gbogbo ẹni tí ìdẹ̀ra rẹ̀ bá ń sàn dọ́dọ̀ wa ní gbogbo ìgbà, irú ẹni bẹ́ẹ̀ ló yẹ ká tẹ̀lé. Àbòsí ni yóò máa jẹ́ fún ifá tẹ̀ ń kí àtògùn tẹ́ gbára lé, kẹ́ ẹ máa kírun wákàtí márààrún, kẹ́ ẹ máa pé Allahu ní Ọlọ́run ọba yín, kẹ́ ẹ máa wá fi ifá tó jẹ́ pé òun ní ń dáàbò bò yín lẹ̀. Ìbéèrè tá a mọ̀ bí ni pé tó bá ṣe pé ifá ní ń ṣàánú yín, kí láǹfààní Allah nínú ìgbésí ayé yín? Tó bá ṣe pé ifá ní fún yín ní àzìkí, kí láǹfààní ìtẹ̀lé àná Muhammad sallallahu alayhi wa sallam nínú ìgbésí ayé yín? Ẹ jẹ́ kí n wá sáré lọ síbi accusation kan tẹ́ ẹ méèkì pé àwọn nǹkan fi Kùránì bojú, wọ́n ń ṣe oògùn lábẹ́lẹ̀. Míì mọ̀ nípa àwọn ẹlẹ́sìn kejì tẹ́ ẹ dákọ, ṣùgbọ́n èmi láwọn èèyàn lábẹ́, àti olówó àtolókìkí àti àwọn tí wọ́n ní òkìkí àtowó jù yín lọ, àtàwọn ọ̀lẹ́bí tèmi náà báyìí, tó yẹ pé a ní nǹkan kan míì tá a fi ń kun tó kọjá kẹ́límà la ilaha illallah. Ìgbàgbọ́ wa ni wípé àmọ́ yujibul mutarra iza da'ahu wa yakshifu suha, kò sí èèyàn kankan tó lè dáni lóhùn bá a bá wà nínú fún pinpin, kò sì sí ẹnì kankan tó lè ká burúkú lẹ́yìn Ọlọ́run. Alhaji wa Saheed Òṣùpá, bí ọ̀rọ̀ yìí bá ṣe yín láǹfààní, ẹ wí tẹ̀lé mi, ẹ sọ pé ashadu an la ilaha illallah wa anna Muhammadu rasulullah, ẹ sì má padà sínú ẹbọ mọ́ láíláí. Assalamu alaikum wa rahmatullah wa barakatuh.